Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ wọ èèyàn wá lé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ojúlùmọ̀ yín, òun náà ló ti wá ta ti dé sí yín ní àsìkò yìí. Níbikíbi tẹ́ tí ń wò wá, Kílárígbọ́ Live TV òun náà lélẹ́yìí. Àwọn àjá àbálẹ̀ ìròyìn káàkiri ilẹ̀ Nàìjíríà òun la mú wá fún yín. Pẹ́yìn èèyàn wa, kẹ́ ẹ máa gbádùn ẹ̀, ẹ jókòó. Kílárígbọ́ Live TV òun lẹ wà yìí. Èmi nìkan kọ́ ni mo wà ní inú koluwa ń bì báyìí, àwọn àlejò mi wà ń bì báyìí. Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ṣóbíye, àlejò wa, ẹ bá wa kí àwọn èèyàn wa ńlé.
Ẹ kú ilé o, ṣé gbogbo ẹ̀ ń dùn ún? Ṣàlàáfíà ládé bá yín o.
Àlejò wa, oríṣiríṣi àjàbalẹ̀ ìròyìn ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ibẹ̀ la ti rí ọ̀gbẹ́ni Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, tí bàbá sọ pé kò sí ìpadà sẹ́yìn fún orílẹ̀-èdè Yorùbá, wípé àwọn sì wà lẹ́nu ìjàngbara orílẹ̀-èdè Yorùbá yìí. Ẹ jọ, kí lẹ rí sí ohun tí alàgbà Sunday Ìgbòho sọ?
Bàbá sì ń fi ẹ̀hónú wọn hàn ni nítorí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá ní gbogbo ìpínlẹ̀ Yorùbá. Inú ń bí bàbá gidi gan nítorí wípé èèyàn ò lè wo ṣoṣo kó wò kí tàlùkò fojú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó kó wọ̀. Bàbá rí wípé àwọn èèyàn ti ń fi ọwọ́ ọlá gbá àwọn ọmọ Yorùbá lójú. Inú bàbá ò dẹ̀ dùn sí, kò dẹ̀ kí ń ṣe bàbá nìkan, oríṣiríṣi àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ń wò wípé kò yẹ kí irú ìjìyà yìí máa bá àwọn ọmọ Yorùbá. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀wọ̀ ní fún bí ọ̀sẹ̀ mélòó kan tó kọjá tí wọ́n sin gbogbo wọn lápapọ̀. Inú sì ń bí bàbá, inú ń bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wípé àníṣe orílẹ̀-èdè Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation làwọn sì fẹ́ ṣe, nítorí wípé ó dàbí ẹni pé ìbágbé wa kò sí ìrẹ́pọ̀ mọ́ ni bàbá ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí jáde. Èmi dẹ̀ mọ̀ wípé bọ́lọ́run ti ń bẹ láàyè ẹ̀, ìlú Nàìjíríà yóò sì dáa. Ṣùgbọ́n àwọn kan láti dìde kí wọ́n sọ wípé àwọn ò gbà. Ìjà nígbà míì máa ń mú àtúntò wá. Ìjà nígbà míì máa ń jẹ́ kí ẹni tó fẹ́ fọwọ́ ọlá gbàyàn lójú kó dáwọ́ ẹ̀ dúró. Ìjà máa ń to oríṣiríṣi nǹkan. A rí pé táwọn èèyàn bá fẹ̀hónú wọn hàn, àwọn tí wọ́n ń ṣe láabi àtàwọn tí wọ́n ní láabi lọ́kàn láti ṣe, wọ́n á dẹ́kun ẹ̀ pé àwọn kan dúró tí wọ́n pé wọn ò ní gbà rárá. Eléyìí ló ń jẹ́ kí bàbá sì máa sọ wípé rárá o, àwa sì fẹ́ mú orílẹ̀-èdè Yorùbá tiwa dání ká lè dáàbò bò wọ́n, kí àwọn tó wà nínú ẹ̀ lè rí oúnjẹ, kí àwọn tó wà nínú ẹ̀ lè rí ìfọ̀kànbalẹ̀, kí wọ́n lè sùn, kí wọ́n lè fọwọ́ rọrí, kí wọ́n lè sun oorun tó máa tẹ́ wọn lọ́rùn. Kò ń ṣe wípé kí hílàhílo kó wà lénìí, kí ìlú kó tòrò fún bí ijọ́ mẹ́ta, tó bá tún máa fi di bí ijọ́ mẹ́ta míì kí wàhálà tún wà. Bàbá ti rí pé ségesège ti wà, ọ̀rọ̀ ààbò kò yanrantí lórílẹ̀ ní ìpínlẹ̀ Yorùbá níbí ni bàbá ṣe sọ wípé àwọn ò tí ì padà. Mo mọ̀ wípé tí bóyá tí ìjọba míì bá dé, tó bá jẹ́ wípé gbogbo wa jókòó, a jọ tó a rí bó ṣe rí, kó jẹ́ pé gbogbo ètò ààbò ó dé láti ọwọ́ sí ọwọ́, láti ìpínlẹ̀ sí ìpínlẹ̀, láti ìjọba ìbílẹ̀ sí ìbílẹ̀, tí ojú bá ká gbogbo ara wa, àlejò tó bá fẹ́ wá wọlé, tó bá fẹ́ wá ṣe jàǹbá, bí a tó bá dẹ́kun, bàbá sì lè sọ pé àwọn lè padà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá wà lẹ́yìn bàbá wípé àní ìjọ orílẹ̀-èdè Yorùbá àwọn sì fẹ́ gbà káwọn wà níbẹ̀, bí àwọn ọmọ ilẹ̀ Ìgbò náà bọ́n ṣe ń sọ pé àwọn náà fẹ́. Ṣùgbọ́n a rí pé tí àtúntò bá wà, ó yẹ kí àwọn ìjọba náà kí wọ́n ronú sí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, kí ìlú bá lè tùbà, kó bá lè túṣẹ, kí àwọn èèyàn kí wọ́n lè sùn, kí wọ́n lè sùn, kí wọ́n kó àsùndíjú. Kò ń ṣe wípé kí wàhálà wà lénìí, kí wàhálà wà lọ́la. Ìyà yìí ti pọ̀jù fáwọn ọmọ Yorùbá. Nǹkan tí àwọn eléyìí tí wọ́n ṣe ń dìde nìyẹn. Èmi mọ̀ wípé ká ní pé irú àwọn tó ti jà fún wa sẹ́yìn sẹ́yìn, ká bá wò ó bí irú àwọn olóyè Ransome Kuti tí wọ́n bá ṣì wà láyé, tí àwọn bàbá Gani Fáwẹ́hìnmí bá ṣì wà láyé, nǹkan tí bàbá ń sọ yìí náà sì ni bàbá máa ṣe, ni wọ́n, àwọn ibẹ̀ náà ni wọ́n máa kọrí sí kó ba lè dùn ní ilẹ̀ Yorùbá.
A tún rí gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n bọ́ síta, tí wọ́n faraya, wọ́n fi ẹ̀hónú hàn pé lọ́ pàṣẹ fún àwọn ọmọ ogun orílẹ̀‐èdè Nàìjíríà yìí pé gbogbo yín pátá o, ó yá, ẹ múra ogun, bó lè dogun kó dogun, bó lè dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀, fún àwọn àjọ ẹṣin òkọ́kù bandit pé kí wọ́n wọnú igbó lọ, kí wọ́n lọ kó gbogbo àwọn èèyàn tí wọ́n jí kó láti bí oṣù 3 sẹ́yìn, pé wọ́n gbọ́dọ̀ kó wọn wá dandan. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí?
Èmi lérò wípé gbogbo bó tilẹ̀ wù kó rí pẹ̀lú gbogbo akitiyan, èmi mọ̀ wípé gbogbo àwọn elétò ààbò wa bóyá wọ́n ti sun àsùnpara ni, nítorí pé kíní yìí ti ṣẹlẹ̀ ó tó bí ijọ́ 3 kan. Láti bí ijọ́ 3 yìí, ṣé àwọn tó bá fẹ́ farasinko, ṣé lára wọn ò ti ní farasinko ni? Àwọn tó yẹ kí wọ́n ti máa gba ètò ìdájọ́ tí wọn ò tí ì rí. Alàgbà Muhammadu Buhari tó jẹ́ olórí orílẹ̀-èdè wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ó dàbí wípé wọ́n ti ń sọ báyìí, kò ní ṣàkọ́kọ́ tí wọ́n máa sọ bẹ́ẹ̀ ni. Àárí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ jáde. Ètò ààbò ti mẹ́ẹ̀, ẹ má jẹ́ ká tanra wa. Ká má gbára wa lásìkò rárá rárá. Ètò ààbò ó ti mẹ́hẹ̀, nítorí pé tí kò bá mẹ́hẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbí kan, ó yẹ kí àwọn agbófinró kan máa wà ní ìletò sí ìletò. Àwọn tí wọ́n wọṣọ ara àtàwọn tí wọ́n wọṣọ ológun àtàwọn tí wọ́n ní oríṣiríṣi ẹ̀ṣọ́ láti fi jẹ́ wípé tí ìṣẹ̀lẹ̀ aburú bá ṣẹlẹ̀, kí àwọn tó ṣe láàbù yìí kí wọ́n tó rìn jìnnà, kí wọ́n ti dẹ́bù, kí oríṣiríṣi ohun ẹ̀rọ tí wọ́n máa lò láti lè fi mú wọn mọ́lẹ̀. Ṣé gbogbo wa là ń wo àwọn eré orí ìtàgé káàkiri gbogbo àgbáyé, à ń wò, a dẹ̀ mọ̀ pé àwọn ológun náà máa ń wo irú eré yìí láti lè jẹ́ pé kí wọ́n kọ́gbọ́n, láti lè jẹ́ kí nǹkan kan àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ láabi kí wọ́n lè rí wọn mú. Tí wá wá yàtọ̀, nítorí pé èmi mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó náwó kan àbòsí nínú, nítorí pé àwọn kan wà tí ó yẹ pé wọn ò fẹ́ kí ìjọba yìí kó ní láárí rárá, wọn ò fẹ́ kí ìjọba yìí kó ní ìtẹ̀síwájú, wọn ò fẹ́ kí ìjọba yìí kó ní orúkọ rere. Àwọn tó dẹ̀ wá ń ṣèjọba yìí, ó dàbí ẹni pé wọ́n ti sùn, wọ́n ti sun àsùnpara ní orí ètò ààbò. Tí kò bá jẹ́ bẹ́ẹ̀, a lè ka, a máa ka méjì mẹ́ta títí dé orí 100 gbogbo iṣẹ́ láabi tí wọ́n ti ṣe ní ìlú yìí látìgbà tí ìjọba yìí ti bẹ̀rẹ̀. Ó yẹ kí ìjọba ti pàṣẹ yìí tipẹ́tipẹ́, kí wọ́n dẹ̀ ti mọ̀ wípé àwọn nǹkan kan, àwọn ibì kan wà tó jẹ́ wípé àwọn àjọ kan wà tí wọ́n á jókòó, téèyàn bá ti ń jókòó mẹ́ta mẹ́rin, ó yẹ kí àwọn agbófinró kan àbí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan kí wọ́n ti wà ní àárín wọn. Gbogbo wọn máa ṣe ń pètò pèrò, gbogbo àwọn ibi tá a mọ̀ pé igbó ti dí, gbogbo ọ̀nà tí àwọn èèyàn lè gbà láti bẹ̀ láti àárín ìlú lọ síbẹ̀ àbí láti ibẹ̀ lọ sí àárín ìlú, gbogbo ibẹ̀ ló yẹ kó ti ní àwọn nǹkan kan tó jẹ́ wípé tó bá ti ṣẹlẹ̀, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ láabi yẹn, tí wọ́n bá ti rí, àti rí èèyàn kankan tí wọ́n fi jófin. Nítorí pé sẹ́yìn sẹ́yìn àwọn iṣẹ́ òkun ọkùn kan wà tí àwọn ìjọba sọ pé àwọn ti mú, wọ́n tún wá dáṣọ fún wọn ní ẹ̀yìn oṣù 6 sọdún kan tí wọ́n ní wọ́n ti ronúpìwàdà, wọ́n tún fún wọn ní ààyè láti tún bọ́ sáàrin ìlú, wọ́n tún padà lọ ṣọṣẹ́, wọ́n tún fún wọn lówó. Pẹ̀lú owó tí wọ́n fún wọn yìí àti ẹ̀ṣọ́ tí wọ́n ṣe wọ́n yìí, àwọn kan wà tí wọ́n àwọn náà ń gbèrò pé káwọn náà kúkú ṣe bẹ́ẹ̀, káwọn náà kú fi ní owó lọ́wọ́, ó wá ń jẹ́ kó peléke sí i, nítorí pé wọ́n ti fi ọwọ́ yọ̀bọ̀kẹ́, wọ́n ti fi mú wọn. Èmi mo mọ̀ pé alàgbà Buhari wọ́n pàṣẹ ni o, ṣùgbọ́n àṣẹ yẹn àwọn nǹkan kan wà tí ó pé ó yẹ kó tọ̀ lẹ́yìn tí kò tọ̀ rárá. Ṣé bí àwọn ológun wa tí wọ́n ti gboyè, tí wọ́n ti lọ sí oríṣiríṣi ìlú, tí wọ́n lọ bá wọn jagun, tí wọ́n ṣẹ́gun wá sílé, ó wá jẹ́ wípé ó wá kan tiwa. Wọ́n tiẹ̀ ti sọ tẹ́lẹ̀ náà, Yorùbá ti sọ tẹ́lẹ̀ pé àtùpà ò kí ń rídìí ara ẹ̀. Ó ṣe ní láàánú púpọ̀ gan-an, ẹ mọ iye ẹ̀mí tó ti lọ láti bí ọjọ́ mélòó kan tí wọ́n ti kó wọn. Wọ́n ṣẹ̀ wá ń sọ wípé kí wọ́n lọ, àwọn tó bá ti fẹ́ lọ wọ́n á ti lọ, wọ́n ti rìn jìnnà. Mi ì lè sọ pé alàgbà Buhari pé mọ́tò tó lọ náà ń ṣẹ́wọ́ sí yẹn, mọ́tò ti lọ tán, àbí ọkọ̀ tó lọ náà ń ṣẹ́wọ́ sí, nítorí pé ó ti tó bí ijọ́ mẹ́ta kan. Ó yẹ kí lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n tó sọ fún àwọn ọmọ ológun, torí pé wọn ò gba iṣẹ́ mìíràn àbí iṣẹ́ yìí kan náà ni, wípé kí ogun má bàa jà lù, kí dàǹdùkú má bàa ṣe wá lọ́ṣẹ́, ká lè sùn ká lè hanrun.
Ní nítorí owó ìjọba náà ni wọ́n ná fún wọn, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀ ìjọba náà ló ń ṣe fún wọn. Kí ló wá dé tí gbogbo ẹ̀ wá ṣe mẹ́ẹ̀ tó yẹ pé tẹ́ ẹ bá wò ní ìlú Èkó, tí aburú bá ṣẹlẹ̀ ní ìlú Èkó, kò kí ń tó bí ìṣẹ́jú àyá. Lágbègbè tá a wà yìí gan, láyé àwọn olókàdá, wọ́n ní àwọn kan para wọn lẹ́sẹ̀kẹsẹ̀ láti rí ní tó bá ṣẹlẹ̀ níbòmíì, nílùú bòmíì, wọ́n á ti sunlé, wọ́n á ti sun gbogbo ẹ̀ láti rí àwọn agbófinró náà ti dúró gbìgbìgbì. Ta ló máa wojú ẹkùn láì ṣàwo? Àbí ajá kan lè wọlé ẹkùn kó má fẹ́ jẹ̀wẹ̀? Lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn agbófinró ti wà níbẹ̀, wọ́n ti wà níbẹ̀, wọ́n ti dúró pé ẹni tó bá tún fẹ́ ṣọṣẹ́, àwọn tí wọ́n dẹ̀ farapa, wọ́n ti kó wọn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n ní ti ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ dẹ̀ ló ń lọ, àwọn ni wọ́n ń ṣàbójútó àwọn ọlọ́pàá. Ó ṣe wá jẹ́ pé àwọn ìlú kéréje kéréje ló wá jẹ́ pé kí wọ́n wá náà wá ń pa ọ̀pọ̀ náà wá lè náà lè ṣe ètò ààbò fún ara wọn. Àwọn dẹ̀ sọ tẹ́lẹ̀ wípé kí àwọn torí ẹ̀ làwọn olóyè Sunday Igboho ṣe ń jà wípé Àmọ̀tẹ́kùn tá ẹ ṣe, ibo la forí ẹ̀ sọlẹ̀ sí, nítorí pé inú àwọn èèyàn ti ń dùn bí ẹni pé wọ́n ti ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ pé bí ọmọ tó rí ìyá ẹ̀ tó mú nǹkan bọ̀ lábọ̀ ọjà wípé Àmọ̀tẹ́kùn ti dé o, pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ láabi lẹ́yọ̀ kan náà ni wọ́n máa yọ nígbà ìgbà kan tó yẹ pé táwọn èèyàn bá ti rí àwọn ẹgbẹ́ Oòduà People's Congress níbì kan, Oòduà, àwọn ọmọ ẹgbẹ́ Oòduà, wọ́n máa sára lónìí ẹni tó bá fẹ́ ṣe láabi. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n eléyìí ó ti tó bí ijọ́ 3, èmi lérò pé àṣẹ tí wọ́n pa yìí ó ti fì sẹ́yìn díẹ̀.